Ò feel bad bẹ́ẹ̀ tí Ṣọlá nígbà tí dé láti Amẹ́ríkà sí ìgbà la máa ṣe wedding.
Actually, mo fẹ́ kí àwọn aráàlú yìí ó mọ̀ wípé ọmọ olóyè ńlá ni mí kó tó di pé a ṣe wedding. Ìdí nìyẹn tí mo ṣe ṣe àwọn necessary things kó tó di pé a ṣe. And moreover, ẹ̀yin ilẹ̀ ń dá wa dúró náà láti ìgbà tá a ti ṣe introduction. Ẹ lé ẹ máa fún wa ní date, ẹ ẹ̀ dẹ̀ fún wa.
Fẹ́ẹ́ ti date mi, má worry, a máa ṣe gbogbo tó yẹ ká ṣe.
Ayé tí kò ní Jésù kò ní lè lálàáfíà. Ìlú tí kò ní Jésù kò ní túbà kò.
Bọ̀dá ọlọ́kadà, má tún domi rú lẹ́ni o, torí gbogbo ìgbà tá bá ṣàtidé sálẹ̀ máa ń domi.
Ṣé mo tún domi rú lónìí ni? Ọlọ́màjẹ fẹnu kọ.
Èwo ni pé kọ́lọ́mọ yẹn kan fẹnu kọ́ ń bẹ̀.
Kò sọ́gbọ́n tẹ̀lé dá, kò sí wà tẹ̀lé wù, kò sọ́nà tẹ̀lé gbà tẹ̀lé fi táyé lọ́rùn.
Ayé ń retí ẹlẹ́yà mi o, wọ́n ń retí ẹlẹ́yà mi o lójoojúmọ́. Wọ́n ti kóra wọn jọ o láti sọ̀rọ̀ mi. Wọ́n ní mi ò mọ̀júlé àdúrà lójoojúmọ́. Wọ́n rí mi lọ́nà ilé àdúrà, wọ́n mẹ́ àpẹ̀gàn mi. Wọ́n ló tún ti mí lọ.
Kò sọ́gbọ́n tẹ̀lé dá, kò sí wà tẹ̀lé wù, kò sọ́nà tẹ̀lé gbà tẹ̀lé fi táyé lọ́rùn. Kò sọ́gbọ́n tẹ̀lé dá,
lójoojúmọ́. Wọ́n ti kóra wọn jọ
tẹ̀lé fi táyé lọ́rùn.
Wọ́n ní mi ò mọ̀júlé àdúrà lójoojúmọ́.
Ayé tí kò ní Jésù kò ní lè lálàáfíà. Ìlú tí kò ní Jésù kò ní túbà, kò ní túṣẹ́. Ẹ jẹ́ ká fi Jésù jọba.
Ẹ̀yin olóyè ọ̀tún, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò mí retí ló fi túmọ̀ mi lórí? Wọ́n ní àrá sán, afẹ́fẹ́ ńlá kan sì fẹ́ ló bá kọlu ọmọ olóyè òsì lóde tó rọ lápá tó rọ lẹ́sẹ̀. Àbí táwọn tó lọ ìrìn àjò tí wọn ò dé, wọ́n tún ní àwọn kan lọ odò lọ́pọ́n mi ní nǹkan kan bá dédé wọ́ wọn ló bá dẹ̀ wọ́ wọn lọ. Àtàwọn tó lọ pọ́n mi tí nǹkan wọ́ lọ àti tó wọ́n lọ, wọn ò rí wọn. Àbí mélòó ni kí n kà nínú eyín Adépèlé nínú ìlú tí mò ń jọba lé? Ẹ má wò mí níran.
Kábíyèsí, ẹ ṣeun, ẹ sì kú ìtara. Àwa náà kúkú fi jáfara. Àgbákin ń ṣe ló wò mí, àbí báwo dẹ̀ ni?
Ọ̀tún yóò yí ọ́, ó ò ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Kábíyèsí, ẹ sùúrù o, kẹ̀lẹ́kẹ̀lẹ́ o kábíyèsí. Ẹ wò ó, ẹ àrírú eléyìí rí akún fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Ẹ wò àwọn alálẹ̀lẹ̀ yìí ò ní fi wálẹ̀, wọ́n wá nǹkan ṣe sí kẹ̀sì máa wò ó. Ní kété tí ọ̀tún ti fi ọ̀rọ̀ tó mi létí ni mo ti ké sí àwọn àgbààgbà wo, bẹ́ẹ̀ sì rí àwọn wo wọ́n á wá wọ̀rọ̀kọ̀, wọ́n á fi ṣàdá, wọ́n á wá àtúnṣe sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Àwọn alálẹ̀lẹ̀ yóò sì tì wọ́n lẹ́yìn. Kábíyèsí, ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù kábíyèsí.
Agbákin.
Kábíyèsí, kábíyèsí, àwọn alálẹ̀ ilẹ̀ yóò ní fi wálẹ̀, àwọn alálẹ̀ ilẹ̀ yóò ní fi wálẹ̀. Àjálù burúkú kúrò lórí.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ó tẹ̀ ti dá báyìí, ó ti dá báyìí. Àwọn alálẹ̀ lè yìí wọ́n gbè yín.
Àṣẹ, àṣẹ o.
Ajú yín ṣe.
Àṣẹ wà.
Ìlú ò ní túmọ̀ wa lórí o.
Àṣẹ o.
Àbọ̀ abáre o.
Kábíyèsí, gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́ ẹ rán wa, a ṣàyẹ̀wò fínífíní, bẹ́ẹ̀ sì ni a ṣe gbogbo ètò. Kábíyèsí, àwọn alálẹ̀ wọ́n jẹ́ kó yé wa pé ó ní ẹ̀jẹ́ kan èyí tẹ́ ẹ jẹ́ tí ẹ kọ̀ tẹ́ ẹ san ẹ̀jẹ́ náà.
Ẹ̀jẹ̀ bíi ti báwo? Ṣé bí gbogbo ètùtù tó yẹ kí kábíyèsí ṣe ni wọ́n ti ṣe kán tó gorí ìtẹ́?
Ẹ ṣeun kábíyèsí, àmọ́ ṣá, àwọ̀tẹ́lẹ̀ ẹni tó bá dọ̀tí jù, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé inú ilé ẹni là ti fọ̀. Kábíyèsí, ẹ yá mi létí yín.
Bíi ti báwo?
Kábíyèsí ò jẹ́ ẹ̀jẹ̀ tí wọ́n máa ń gbà lọ́wọ́ àwọn ọba tó bá jẹ. Nǹkan tó bá dẹ̀ ti wù wọ́n ni wọ́n máa ń gbà. Àti pé wọ́n ní nǹkan tí àwọn fẹ́ gbà nìyẹn.
Ìyàwó kábíyèsí ẹ̀ ń sọwọ́ ọkùn kábíyèsí ìyàwó.
Mo kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Àwọn akọ̀ mi ṣe sí ni o.
Onílé fi jọba, kálejò fi jọba. Ayé tí kò ní Jésù kò ní lè lálàáfíà. Ìlú tí kò ní Jésù kò ní túbà, kò ní túṣẹ́. Ẹ jẹ́ ká fi Jésù jọba, káyé wa kó lè nítumọ̀. Ẹ fi jọba o. Ẹ fi jọba o, ẹ fi jọba. Aládé àlàáfíà, ẹ fi jọba. Ẹ fi jọba o, ẹ fi jọba. Aládé àlàáfíà, ẹ fi jọba. Èmi fi jọba kí wọ́n fi jọba. Ẹ fi jọba. Ẹ̀yin fi jọba káwa fi jọba. Ẹ fi jọba. Onílé fi jọba, kálejò fi jọba.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ káàdì, ẹ mọ̀ rìn, ẹ̀yin awo, ẹ jókòó. Ẹ̀yin awo, ẹ wá ra ń kalẹ̀. Ìdí tí mo fi pè yín gan òun ni pé ṣe bí wọ́n wí pé awo ní ń gbé awo nígbọ̀nwọ́, tí awo ò bá gbé awo nígbọ̀nwọ́ wá ń kọ́.
Kábíyèsí, àwọ̀ àtẹ, àwọ̀ àyà.
Ẹ gbọ́, ẹ kò wá yẹ káwo tẹ́ báyìí débi táwo ń yà. Ṣé ẹ sáà rántí pé ọgbọ́n inú lè jò fi ń gun àgbọn? Ṣé a ò lè wá wọ̀rọ̀ kò fi ṣàdáni? Kò sọ́gbọ́n mi ìta lè ta sí ni.
Kábíyèsí, kò sí ọgbọ́n kankan mọ́ tá a lè ta sí, nítorí ohun tó bá ti mú oníṣu tó ti fi ṣú ẹṣẹ bẹ́ẹ̀, ọgbọ́n ti tán nínú àtìpó jẹ́. Bẹ́ẹ̀ sì rèé, bí a bá ju àdá sókè ní gbagba, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀. Àfi ká ṣe ohun táwọn ìmọ̀lẹ̀ ń béèrè.
Ha! Èyí tó bá mú kí oníṣu fi ṣú ẹsẹ̀ bẹ́jẹ́, ọgbọ́n tán nínú àhíkó jẹ́.
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Kábíyèsí, díẹ̀ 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 o.
Ẹ jẹ́ ká fi Jésù jọba, káyé wa kó lè nítumọ̀. Ẹ fi jọba o. Ẹ fi jọba o, ẹ fi jọba. Aládé àlàáfíà, ẹ fi jọba. Ẹ fi jọba o, ẹ fi jọba. Aládé àlàáfíà, ẹ fi jọba. Èmi fi
Tó kábíyèsí, gbogbo ètùtù tó yẹ ká ṣe ni a ti ṣe. Kí ìlú ó ba lè tùbà, kí ó ba lè túṣẹ́. Ṣùgbọ́n ní báyìí, ẹ gba lé iná kẹ́ ẹ mú. Ẹ mú kábíyèsí.
Ó yá, ẹ wá máa wúre nídìí òòṣà. Ẹ ṣàdúrà bó bá ṣe fẹ́ kórí fún mi.
Káboyún ilé kó máa bí wẹ́rẹ́.
Àṣẹ.
Káwọn àgàn wọn máa tọwọ́ àlàbòsùn.
Àṣẹ.
Ká má kún rèwerèwe mọ́ o.
Àṣẹ.
Ká dàgbà ká darúgbó kùjẹ́kùjẹ́.
Àṣẹ wà.
Tọ̀tún tòsì lẹ́yẹlé fi ń kóre wọlé, àti rí owó, ire ọlá, ire ọlà kó máa wọlé tọ̀ wá wá.
Àṣẹ.
Àyúnlá àyúnbọ̀ òun lọ́wọ́ yún ẹnu.
Bẹ́ẹ̀ni.
Bàbá ràjò ká padà wálé.
Àṣẹ wà.
Gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìlú kò dáwọ́ dúró o.
Àṣẹ.
Fàdégbọlá, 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 gbọ́ mi dáadáa o. A fún ọ ní ọjọ́ 3 láti yàn bóyá àìsàn tàbí ikú tàbí kí o fún wa ní ẹ̀jẹ̀ tá a béèrè lọ́wọ́ rẹ. Fàdégbọlá, a ti ṣetán láti gba ohun ẹ̀jẹ̀ wa. A fún ọ ní ọjọ́ 3, mẹ́ta péré ló kù fún ọ. Fàdégbọlá, bẹ́ẹ̀ ni, ọjọ́ 3 péré ni ó kù, torí gbogbo àjálù tí ń ṣẹlẹ̀ kẹsẹ̀kẹsẹ̀ lẹ sì rí, kàsàkàsà ń bọ̀ lọ́nà. Àyàfi kó fún wa ní nǹkan tí a béèrè ní ọwọ́ rẹ. Àmọ́ bí o bá kọ̀ jálẹ̀, a ó pa á, a ó sì mú nǹkan ètùtù wa.
Kẹsà! Kábíyèsí, ibi pẹlẹbẹ náà ni àdá wa fi lélẹ̀.
Ọjọ́ 3, ọjọ́ 3 péré, ọjọ́ 3 ló kù, ọjọ́ 3. Ọjọ́ 3, ọjọ́ 3 ló kù. Yàn kan nínú mẹ́tẹ̀ẹ̀ta, nínú àìsàn, ikú tàbí ohun ẹ̀jẹ̀ tàbí lọ́wọ́ rẹ. Ah! Ọba rán ni níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba rẹ̀ kò ṣe má jẹ́, odò ọba ni ó sì ṣe rọ́ọ̀lù yìí. Ha! Ṣólórí lè gbàṣà. Ha! Lẹ́ni tó jẹ́ pé òun wò mí ràn ni.
Kábíyèsí, kábíyèsí, ní ìkúkú wò yín ràn. Mo ti wí fún yín tẹ́lẹ̀ wípé ọmọ kan ṣoṣo Elédùmarè yọ̀ǹda fólórí látòde ọ̀run wá. Ọ̀kan ṣoṣo náà ló sì ti bí yẹn.
Awòràwọ̀, àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Ṣé pé ọgbọ́n mi ò digi yàtọ̀ sókùn?
Kábíyèsí, mi ì ní fífún pé dúdú fún yín, bẹ́ẹ̀ sì ni mi ì ní fi dúdú pé funfun fún yín. Kò lẹ́bọ, bẹ́ẹ̀ ni kò létùtù. Ọ̀kan ṣoṣo tó Elédùmarè ti yọ̀ǹda fólórí náà ní kẹ́ jẹ́ ká máa bójútó.
Awòràwọ̀, wọ́jọ́ orí mi, wọ́n mọ tá a bí lánàá, ó mọ tọ́jú orí rẹ̀ tí ń wí ni.
Kábíyèsí, ọpẹ́ ni ká fún f'Elédùmarè wípé ó fún wa lọ́mọ náà wò. Pàápàá mo ti wí fún yín tẹ́lẹ̀ wípé olókìkí ọmọ kan lọmọ náà, àti wípé àkàndá àtọ̀ ni. Ìdí ni gan-an tó fa pípẹ́ rẹ̀ kí olórí tóbi. Kábíyèsí, kò sóhun ẹbọ, bẹ́ẹ̀ ni kò sóhun ètùtù tí a lè ṣe, àfi kẹ́fọ́ olórí múra dáadáa, ká sì túbọ̀ gbàdúrà kọ́ ló ń fún wa lọ́mọ náà tọ́.
Ṣé pé kò wá sí ọgbọ́n kankan mọ́ báyìí? Kò sí ẹbọ, kò sí ètùtù kankan.
Olórí, ẹ fọkàn ara yín balẹ̀, kò sóhun ẹbọ, bẹ́ẹ̀ ni kò sóhun ètùtù. Kàbíyèsí, ẹ̀yin ní kẹ́ fọ́ lórí aya yín mọ́ra dáadáa, àti wípé ọkọ yóò ṣe ọ̀gá ó sàn ju ẹgbàá ọ̀bùn lọ.
Ṣé pé ẹ̀yọ kan ṣo gírogíro Elédùà, a ò tó ọ ṣe o, a ò tó ọ bí lẹ́jọ́. Ṣé ìrà mi ò ti gbóhun tó jù lọ báyìí?
Kábíyèsí.
Olórí.
Kábíyèsí, kí ló dé? Láti fi jọ́ mẹ́ta ló ti ń ṣàkíyèsí nínú ilé. Ẹ ò sùn wọra, ẹ ò jẹun. Kí ló ń ṣẹlẹ̀ gan, ẹ sọ fún mi. Wọ́n sá ní ọ̀rọ̀ kì í wúwo títí ká fọ̀bẹ̀ bù. Ẹ jẹ́ kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kábíyèsí.
Sọ fún mi, òrìṣà tó ní kan má sì ń lówó ńkọ́?
Ẹni kò náà máa ra nǹkan àwìn.
Àwa ti wá ra nǹkan àwìn o, wọ́n sì ti ń béèrè owó lọ́wọ́ wa. Àwọn awo ilẹ̀ yìí sọ pé àwọn alálẹ̀ tó tẹ ìlú yìí dó, wọ́n béèrè ẹ̀jẹ̀ kan tó kù tá ò tí ì san ládìgbà tí mo ti jọba. Wọ́n sì lóun ló fà á tí gbogbo àwọn àjálù tó ń ṣẹlẹ̀ yìí fi ń ṣẹlẹ̀. Wọ́n wá ní báwo bá sán, ohun burúkú á máa já lóhun burúkú, ohun burúkú á máa já lóhun burúkú.
Ṣé torí ẹ̀ lẹ ṣe wá káyà sókè? Ẹ pé àwọn awo, kẹ́ ẹ pèsè nǹkan ètùtù, kí wọ́n lọ ṣe ètùtù, kẹ́bọ́ sì fẹ́ kẹ́bọ́ gbà, ká wà lálàáfíà nínú ìlú wa, kábíyèsí.
Olórí.
Kábíyèsí.
Ògùn náà kan ṣoṣo, ojú kan ẹ̀pà, ojú kan èrè, ọmọ ẹyọ kan ṣoṣo tí a bí, òun ní nǹkan ẹ̀jẹ̀.
Kábíyèsí, kábíyèsí, ẹ̀yin náà mọ̀, ọ̀kan ṣoṣo, kò sí níwájú, kò sí lẹ́yìn, kábíyèsí. Kábíyèsí ti pa mí.
Olórí.
Kábíyèsí, ẹ ti pa mí.
Ọmọ ṣe sùúrù ni.
Kábíyèsí, ẹ ti pa mí. Kò inú mọ̀ kò sí wájú, kò sí lẹ́yìn.
Ọ̀rọ̀ yìí kò láriwo lọ.
Kábíyèsí, ẹ jẹ́ pariwo, eléyìí ti pọ̀ jù. Èmi àgbà ẹ ti ẹ̀gbọ́n ní kábíyèsí, ẹ jẹ́ tètè sọ fún yín. Èmi ò lọ́mọ tí wọ́n fi ṣètùtù. Mi ò ní ọmọ tí alálẹ̀ kankan fẹ́ gbà. Mi ò ní o. Ṣé bí wọ́n ní bí wọ́n bá kú ọ̀fẹ́ rúbọ ojú ni? Mágẹ̀rẹ̀ bá kú ọ̀fẹ́ mọ́ rọ́pò. Báládì ọ̀bà sí lọ́mọ wọn ló máa ń jogún. Kábíyèsí, kò sí lójú, kò sí lẹ́yìn ẹgbẹ́. Kábíyèsí ti pa mí o. Mo ti bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, kábíyèsí. Mo ti bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, yín náà bá mi rò ó. Ẹ bá mi rò ó ní kí n ti bẹ̀rẹ̀.
Olórí, ó ṣe sùúrù ni o.
Mo ní kí n ti bẹ̀rẹ̀.
Ẹ̀kọ́ gbọ́dọ̀ fẹ́ sùúrù.
Kí n ti bẹ̀rẹ̀, kábíyèsí, ẹ̀yin náà mọ̀, ẹ̀yin náà mọ̀.
Olórí.
Ẹ yọ jẹ́ kí n sọ kí ni kan fún èmi ò lọ́mọ tó máa ń sọmọ ń sọmọ ń tẹnu ọmọ. Alálẹ̀ kan kò lè gba ọmọ tèmi o. Mi ò ní ọmọ kankan tí mo fẹ́ fi rúbọ o. Mi ò ní o. Mi ò ní o. Kò síwájú, kò sí lẹ́yìn.
Olórí.
Kábíyèsí, kábíyèsí, mi ò ṣe. Kábíyèsí, mi ò gbà. Kábíyèsí, mi ò gbà. Kábíyèsí.
Olórí.
Àwọn alálẹ̀ ò gbéwúrẹ́, àwọn alálẹ̀ ò gbàgùtàn o. Odindi ọmọ ni wọ́n fẹ́ gbà o. Kí la ó ti ṣe yìí sí o? Kí la ó ti ṣe yìí sí o?
Ẹ má mú mi.
Àwọn alálẹ̀ ò gbéwúrẹ́, àwọn alálẹ̀ ò gbàgùtàn o. Odindi ọmọ ni wọ́n fẹ́ gbà o. Kí la ó ti ṣe yìí sí o? Kí la ó ti ṣe yìí sí o? Àwọn alálẹ̀ ò gbéwúrẹ́, àwọn alálẹ̀ ò gbàgùtàn o. Odindi ọmọ ni wọ́n fẹ́ gbà o.
Ọ̀kan ṣoṣo gírogíro, ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìjikìji. Ìwọ̀nba oṣù kan tó lò ń lé yìí, àfi bẹ́ẹ̀ ni kó máa padà mọ́.
Ẹ kábíyèsí, ẹ tiẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí mo ti ń bá yín sọ láti bẹ̀rẹ̀, báwo dẹ̀?
Àkọ́kọ́, ọ̀rọ̀ pọ̀, olóòtí lè dúró bó ṣe wáyé.
Ó ló ní àwọn ètò kan tó sì fẹ́ ṣe lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ mú ti yànda rẹ̀. Ilé tó sì ní a máa bá ọ ṣètò rẹ̀. A ti fẹ́ parí rẹ̀, orí ìyá rẹ̀ ti mú ẹ débẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìyá rẹ̀ sì tún sọ wípé ọ̀rọ̀ ìyàwó, èmi náà ti gbà pé tọmọdé bá ti tó lọ́kọ, ó yẹ kó lọ́kọ. Wọ́n ti gba ọwọ́ rẹ̀ lè yún sí wa. Bóyá tí o bá parí ètò lọ́hùn tán àbí ó darí wálé láti wá ṣe tìyàwó, ó parí, ó sì tún ló lọ ọ̀sẹ̀ 2 lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ kó tó máa padà. Ẹ ń ò bínú sí i, mo yọ́nú sí ọ.
Kábíyèsí, lóòótọ́ ni, àmọ́ ìkan wà tó ṣe pàtàkì, ẹ ṣe fi jọba.
N ò gbọ́ yé Akínọlá. Ó tó tó, ṣé o tí ì jáde nínú ọ̀rọ̀? Ṣé bí mo ti kìlọ̀ fún ọ pé kó má tún ọ̀rọ̀ ìsọmọ́? Ẹbí rẹ sì kọ́, ẹbí Fadékẹ́mi ìyá rẹ ni, torí mo ti ní o má wálé.
Kábíyèsí, nílùú bàbá tó bí mi lọ́mọ.
Ṣé ìgbọ́? À ń torí àjà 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 níta nígbà lẹ́kùlé òun. Ẹni à ń gba ọ̀rọ̀ máa di ẹ lọ́wọ́ ikú. Ó ní wọn jẹ́ kó lọ sáàtọ̀ lọ jẹun. Ẹni àtorí ẹ̀ ń gbàwẹ̀ tí ń jọ̀sán. Ń bò tẹ̀ pé ó lọ ọ̀sẹ̀ 2 lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ ó dà, kò ní tọ́sẹ̀ 2 mọ́, ọ̀la ló kò ní.
Kábíyèsí, ẹ lé mi ni.
Mo ní láti lé ọ.
Àbí báwo?
Bí mi bá lé ẹ, ó kò bá mi, ó kò bá mi.
Kó bá yín bíi ti báwo?
Kò lè yé ọ. Wo Akínọlá, fún mi láàyè, òru rẹ̀ mú mi láàfin.
Kí la ó ti ṣe yìí tí o?
Ọmọ ẹni ìbàjẹ́ ni ìbáyọ̀, à ń gba ọ̀rọ̀ máa di ẹ lọ́wọ́ ikú. Ó ní wọ́n jẹ́ kó ń rí àkìtàn lọ́jọ́. Ọmọ yìí.
Ògbéwúrẹ́ àwọn alálẹ̀ ò gbàgùtàn o, odindi ọmọ ni wọ́n fẹ́ gbà o. Ayé tí kò ní Jésù kò ní lè lálàáfíà. Ìlú tí kò ní Jésù
Ẹ pẹ̀lẹ́ kábíyèsí. Ẹ jẹ́ kí n bá yín gbé.
Ẹ jẹ́ ká fi Jésù jọba, káyé wa kó lè nítumọ̀. Ẹ fi jọba o.
Ẹ pẹ̀lẹ́ kábíyèsí.
Kó àdúró tì mí.
Èmi fi jọba kí wọ́n fi jọba.
Ẹ̀yin náà pẹ̀lú nǹkan. Ẹ pẹ̀lẹ́ kábíyèsí.
Ẹ̀yin alálẹ̀, ẹ sì ṣàánú mi, ẹ ṣe ọwọ́ mọ́ṣẹ́ yín. Láì fẹ̀rù gbàbùkún lórí ìtẹ́ bàbá mi, ó mà ṣe o. Ara ni mí. Fadékẹ́,
Kábíyèsí.
ṣé ó sì dá ọ lójú pé Àgbákin àti àwọn olóyè yòókù wọ́n ṣe àwọn ètùtù tó yẹ kí wọ́n ṣe kára mi lè bọ̀ sípò?
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ọ̀pọ̀ ẹ̀ ni wọ́n ti ṣe.
Ikú mi ò dáa báyìí. Ojú kan ẹ̀pà, ojú kan èrè, bó lẹ fẹ́ ń bá yàrá já sí.
Kábíyèsí, kábíyèsí, ẹ má tiẹ̀ wulẹ̀ mẹ́nu bà ọ̀nà abẹ̀yìn rárá àti rárá. Ara yín ò yá kábíyèsí. Àwọn alálẹ̀ ń tí àlẹ́. Ara yín ò yá kábíyèsí.
Olórí.
Kábíyèsí.
Ọkàn tó ń roko sẹ́yìn ni. Ó ṣe ọ.
Ayé tí kò ní Jésù kò ní lè lálàáfíà. Ìlú tí kò ní Jésù kò ní túbà, kò ní túṣẹ́.
Ọkọ àdúró tì mí.
Ẹ jẹ́ ká fi Jésù jọba, káyé wa kó lè nítumọ̀. Ẹ fi jọba o. Ẹ fi jọba o, ẹ fi jọba.
Òfin ní jẹ́ kójú ó tì wọ́n, àbí kí bá yín bomi wá.
Ẹ ti ẹ̀gbọ́n náà, bí kì bá ṣe àìfi ni pé ni ata ìfẹ̀yàn pé èèyàn èyí tí mú ará oko sọ́bàǹtẹ́ wọ̀lú láti àárọ̀ tá a ti rán àwọn ẹ̀ṣọ́ sí dókítọ̀ kí dókítọ̀ má ti wọ ààfin yìí wá.
Ọ̀tún òsì, ẹni tá a bá rí a kì í bínú dè.
Ẹjọ́ rẹ̀ kọ́, ẹjọ́ rẹ̀ kọ́.
Kábíyèsí o, ẹ káàsán ẹ̀yin olóyè. Ẹ má bínú sí mi. Kété tí àwọn ẹ̀ṣọ́ ti fi tó mi létí pé wọ́n ní kí n wá láàfin ni wọ́n gbé ọmọbìnrin kan bá mi nílé ìwòsàn. Pẹ̀lú gbogbo ìgbìyànjú wa, agbèfọ́ bẹ́ẹ̀ sì lóminú rẹ̀ dànù.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ìtọ́jú rẹ̀. Àkú ṣẹ̀ṣẹ̀ máa rúrú rẹ̀ nínú ìlú wa yìí. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí wọ́n bá wa mú burúkú nílùú yìí.
Kábíyèsí, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Olórí, ẹ rí i pé kábíyèsí ń lo àwọn oògùn wọn dáadáa.
A ò kó dáwọ́ ẹ̀ dúró, gbogbo ẹ̀ náà là ń lò fún wọn.
Ṣùgbọ́n mo fẹ́ gbà yín lámọ̀ràn kan.
Dókítà, ó fẹ́ jámọ̀ràn tó máa ṣe ìlú láǹfààní àti ààfin. Ẹ jẹ́ á gbọ́, àbí kí lè ti rí ẹ̀yin olóyè?
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí o, ẹ̀yin olóyè, tẹ́ ẹ̀ bá sọ pé ti tèmi báwo, a lè ní yóò pẹ́ kó yá, a sì lè ní yóò yá kó pẹ́. Ẹ ṣe fi jọba.
Dákẹ́ ní tó dé o, kó o gbé gbogbo kátikàti rẹ kúrò láàfin. Ẹ máa wò mí ni, àbí mi bí wọ́n ní bí ọba kan ọba kú, ọba kan kì í jẹ ni. Bó o bá fẹ́ kílẹ̀ lanu kó gbé ọmọ, má ti wí bẹ́ẹ̀ mọ́ nígboro ẹnu rẹ.
O ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀ mọ́, nítorí pé láìkú ẹ̀gìrì kò sẹ́ni tó tó fawọ́ rẹ̀ ṣe gbẹ̀du.
Yóò yọ.
Ẹ dúró náà, ó dàbí wípé ọ̀rọ̀ yìí ti ń jọra wọn bọ̀ díẹ̀díẹ̀.
Kábíyèsí, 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 ẹ bá wọ̀ mí níran. Kábíyèsí, kábíyèsí, ẹ̀yin ìlú mòye, kábíyèsí, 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 dókítà, kábíyèsí, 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 bóòlù.
Àràbà ńlá lọ nínú ijù. Àgùnfọ́n. Erin gòkè àlọ. Erinwo. Erinwo.
Olórí, olórí, lórí ìrònú náà lẹ ṣe wà. Ẹ jẹ́ má fi ìrònú ṣe ra yín léṣe. Bóyá tí n bá ti fẹ́ máa padà lọ, bóyá kí n kúkú máa mú yín lọ.
Rárá o, Akínọlá, ikú kábíyèsí dùn mí. Kí tiẹ̀ ṣerú àkókò yìí.
Ṣé ẹ rí, tá bá ní ká ro dúdú ìfọ̀n, ẹ egungun ni yóò jẹ ìrora ẹ. Olórí, kò sí ẹni tínú ẹ̀ dùn sí ikú kábíyèsí o. Mo fẹ́ fi yé yín, níbi tí mo ti ń bọ̀, gbogbo àwọn èèyàn ló ń sọ̀rọ̀ kábíyèsí dáadáa. Ó dáná, màá ṣe ìlérí kan fún yín. Màá túbọ̀ lo oṣù kan sí kí n tó máa padà. Ṣé ẹ gbọ́? Ó yẹ dìde kẹ́ wá lọ jẹun. Ẹ dìde kẹ́ wá lọ jẹun, olórí.
Mò ń bọ̀, tí n bá ṣe tán màá wá jẹun.
Ayé tí kò ní Jésù kò ní lè lálàáfíà. Ìlú tí kò ní Jésù kò ní túbà, kò ní túṣẹ́. Ẹ jẹ́ ká fi Jésù jọba, káyé wa kó lè nítumọ̀. Ẹ fi jọba o.
Ibẹ̀ náà ń bọ̀ ẹ dìde kúrò ní ìtẹ́ o. Ó yẹ dìde, ẹ dìde, ẹ dìde kẹ́ wá lọ jẹun. Ẹ dìde, ẹ pẹ̀lẹ́. Ẹ náà ń bọ̀, ẹ tún sùn síbẹ̀ náà.
Èmi fi ìjọba kí wọ́n fi ìjọba. Kẹ́yìn fi ìjọba káwa fi.
Níbo ni mo wà yìí? Kí ni mo ṣe ń bí? Ṣé mo lè rẹni ṣàlàyé fún mi ṣá? Òtútù yìí pọ̀. Aláṣọ àlà.
Kábíyèsí ọba Fadégbọlá.
Ẹ ṣàánú mi, ẹ fún mi láṣọ wọ̀, afẹ́fẹ́ yìí pọ̀ jù.
Rárá o, ó ti kú, bẹ́ẹ̀ sì ni ó ti wà ní ìkóríta ẹnu ibodè ìdájọ́, torí lẹ́yìn ikú ìdájọ́ ni. Ìdájọ́ yìí láti mọ irú aṣọ tá a fi wọ̀ ọ́, bóyá sí ìyè ayérayé tàbí sí ikú ayérayé. Torí ní ọjọ́ tí Olúwa Jésù kú lórí igi àgbélébùú ló ti fi oore ọ̀fẹ́ fún ẹnikẹ́ni tó bá gbà á ní Olúwa àti Olùgbàlà. Torí a kọ wípé bí a kò bá rí orúkọ ẹnikẹ́ni nínú ìwé ìyè, a ó sọ ọ́ sínú adágún iná. A kọ wípé kíyèsí, mo dúró lẹ́nu ilẹ̀kùn, mo ń kọ̀kùn, bí ẹnikẹ́ni bá gbóhùn mi tó sì ṣí ilẹ̀kùn, èmi ò wọlé tọ̀ ọ́ wá, èmi ó sì bá jẹun òun pẹ̀lú mi. Gbọ́, bí gbogbo ayé àti ọ̀run bá kọjá lọ, kí nínú ọ̀rọ̀ rẹ̀ kì yóò lọ láìṣẹ. Torí a kọ wípé gba Jésù Kristi Olúwa gbọ́, a ó sì gbà ọ́ là, ìwọ àti àwọn ará ilé rẹ. Bí ẹnikẹ́ni kò bá fẹ́ Jésù Kristi Olúwa wa, ẹ jẹ́ kó di anatema maranatha, ìtumọ̀ èyí kó di ẹni ìfibú, Olúwa wa ń bọ̀.
Ẹ ṣàánú fún mi.
Rárá o, bọ́ sínú ìyà àti ikú ayérayé.
Aláṣọ àlà! Aláṣọ àlà! Ẹ ṣàánú mi! Aláṣọ àlà!
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Rárá o, kò sí àánú ní ìkọ́ríta yìí torí lẹ́yìn ikú ìdájọ́ ló kàn.
Ìyà ayérayé ni, ìyà ayérayé ni, fẹ́ni tó kú láì fi Jésù jọba. Ìyà ayérayé ni.
Láti ìlú àìnípẹ̀kun ni mo wá láti wá sọ ọ́ di mímọ̀.
Olórí, ṣé kò sí? Bí mo ṣe bá yín ló kù díẹ̀ káàtó, kí ló dé?
Akínọlá, àlá kan ni mo mà lá, ó sì bà mí lẹ́rù gidigidi.
Ẹ ṣàlàyé fún mi.
Mo ní kábíyèsí nínú àlá mi, nínú iná tó ń jó gidigidi gan, tó ń kígbe oró, ó ń béèrè fún àánú. Ṣùgbọ́n aláṣọ àlà kan tí mo wá rí, ó ní kò sí tó ń jẹ́ àánú kankan mọ́. Àwọn kan wá bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ gidi nínú iná yìí. Bí mo ṣe rí nìyẹn, ìyẹn ló bà mí lẹ́rù bí mo ṣe jí.
Ṣe rí gbogbo ènìyàn tí ò bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà wọn gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ, kí wọ́n sì fi jọba lórí ayé wọn àti lórí ohun gbogbo tí wọ́n ní, náà máa ń ṣègbé Sí ọ̀run àpáàdì bí irú èyí tí a mú kábíyèsí lọ yẹn. Olórí, ṣe wá rí iná tẹ́ rí tó ń jó wùú, òun ni iná ọ̀run àpáàdì. Láì fi àkókò ṣòfò, olórí, ẹ ṣe tètè fi jọba nínú ayé yín. Àmín Jésù.
Ta ni Jésù yìí gan? Torí ìwọ ni ẹni kẹta tí ó sọ nípa Jésù yìí fún mi.
Nínú ìwé Matthew orí 1 ẹsẹ̀ 20 àti 21. Ẹ jẹ́ ká jọ wò. Ṣùgbọ́n nígbà tó ń ro nǹkan wọ̀nyí, wò ó, áńgẹ́lì Olúwa yọ sí ní ojú àlá, ó sì wí pé, Jósẹ́fù, ìwọ ọmọ Dáfídì, má ṣe fòyà láti mú Màríà aya rẹ sí ọ̀dọ̀, nítorí èyí tí ó yún nínú rẹ̀ láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ ni. Ẹsẹ̀ 21, yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni ìwọ yóò pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Olórí, Jésù yìí ni Ọlọ́run rán wá sí ayé láti wá gba gbogbo èèyàn kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Torí a kọ nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, ó ní Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, fún ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Olórí, ìyè àìnípẹ̀kun yìí ní ìjọba Ọlọ́run, níbi tí kò sí wàhálà àti ìdààmú mọ́. Ṣùgbọ́n àwọn tí ò bá gba Jésù ní Olúwa àti Olùgbàlà wọn, àwọn náà máa ń ṣègbé sí ọ̀run àpáàdì bí irú èyí tí a mú kábíyèsí lọ. Olórí, mo bẹ̀ yín, ẹ fi Jésù jọba nínú ayé yín. Bẹ́ẹ̀ ni olórí.
Kí n fi jọba nínú ayé mi.
Bẹ́ẹ̀, mo wá fẹ́ kẹ́ ẹ rò ó jinlẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí mo ti bá yín sọ, kẹ́ ẹ rò ó jinlẹ̀. Mo dẹ̀ mọ̀ pé nínú ìrònú yín, Ẹ̀mí Mímọ́ yóò darapọ̀ mọ́ yín.
Ayérayé ni, ẹkún ayérayé ni, fẹ́ni tó kú láì fi Jésù jọba.
Olúwa ò ṣe. Olúwa, ẹ bá mi gba ọkàn olórí, ẹ bá mi já ọkàn olórí, ẹ bá mi gba ọkàn olórí pátápátá. Nítorí pé tẹ́ ẹ bá gba ọkàn olórí, á jẹ́ àǹfààní fún gbogbo ìlú yìí láti jọba fún yín. Nítorí pé tẹ́ bá gba ọkàn olórí, yóò sì jẹ́ ìpilẹ̀ṣẹ̀ fún yín láti jọba lórí gbogbo ìlú yìí. Olúwa, Ẹ̀mí Mímọ́, ẹ jọba nínú olórí, ẹ jọba láyé olórí, ẹ gba ọkàn olórí pátápátá. Olúwa gba ọkàn olórí, Olúwa gba ọkàn olórí, Ẹ̀mí Mímọ́ jọba, Olúwa jọba.
Ayé rẹ fún Jésù. Ẹkún ayérayé ni, fẹ́ni tó kú láì ní Jésù lólúwa.
Aṣá ti kọ̀wé rẹ̀ wípé ọkàn ọba àti ìjòyè ó ló ń bẹ lọ́wọ́ Ọlọ́run, ó ní yóò sì máa darí ẹ̀ síbikíbi tó bá wù. Olúwa gba ọkàn olórí, Ẹ̀mí mo gba ọkàn olórí, Olúwa gba ọkàn olórí, Ẹ̀mí mo jọba, Olúwa ṣe bẹ́ẹ̀.
Akínọlá, ibi ló wà.
Olórí.
Lórí ọ̀rọ̀ tó ń bá mi sọ lẹ́ẹ̀kan, ṣé ìyẹn nìkan ni?
Ẹ fẹ́ mọ̀, ẹ jókòó.
Ṣé ìyẹn nìkan ni? Pé tí mo bá ti fi jọba, èmi náà ò ní lọ síbi ẹkún ayérayé.
Kì í ṣe ìyẹn nìkan o. Bẹ́ẹ̀ bá fi Jésù jọba nínú ayé yín, ẹ ti ṣẹ́gun ayé àti ohun gbogbo tó wà nínú ayé. Torí a kọ nínú ìwé Jòhánù 1 orí 5 ẹsẹ̀ 5, ó ní ta ni ẹni tó ṣẹ́gun ayé bí kò ṣe ẹni tó gbàgbọ́ pé Jésù ọmọ Ọlọ́run ní í ṣe. Nítorí a ti fún wa ní orúkọ èyí tó ju gbogbo orúkọ lọ, wípé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kó máa wólẹ̀. Olórí, ìyẹn nìkan kọ́ o.
Kò sí nǹkan tẹ́ béèrè ní orúkọ Jésù tẹ́ ẹ̀ ní rí gbà.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni olórí. Nínú ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 32, ó ní ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ẹsẹ̀ 36, ó ní bí ọmọ bá wá sọ yín di òmìnira, ẹ̀yin yóò di òmìnira ní tòótọ́ lọ́wọ́ ikú, àjẹ́, oṣó àti lọ́wọ́ gbogbo ẹ̀mí òkùnkùn gbogbo.
Kí ni ohun tí mo máa ṣe tàbí tí mo máa mú wá láti fi Jésù ìjọba?
Rárá o, ẹ ò mú nǹkan kan wá, torí ọ̀fẹ́ nígbàlà Jésù yìí, ọ̀fẹ́ la fi fún wa, ọ̀fẹ́ náà lẹ́yìn náà gbọ́dọ̀ gbà á. Ṣùgbọ́n nǹkan tẹ́ kàn nílò láti ṣe ni wípé ẹ ní láti jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà, nítorí wípé ọkàn la fi ń gbàgbọ́, ṣùgbọ́n ẹnu la fi ń jẹ́wọ́ gbàlà, àti pé ẹ gbọ́dọ̀ bá wọn lọ sídìí òrìṣà kankan mọ́. Ẹ sì gbọ́dọ̀ mú gbogbo ohun ìfẹ́ ayé kúrò lọ́kàn yín àti gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá, ẹ gbọ́dọ̀ kọ̀ wọ́n sílẹ̀.
Tó bá ṣe pé bẹ́ẹ̀ ni, mo ti ṣetán láti fi jọba.
Olórí, bí ẹ ṣetán láti gba Jésù ní Olúwa àti Olùgbàlà yín, ẹ ṣetán láti fi jọba nínú ayé yín. Ah! Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ah! Ọlọ́run ẹ ṣé. Olórí, bí ẹ ṣetán láti fi jọba nínú ayé yín.
Ah, Akínọlá, tí nǹkan tí mo sọ yìí ló mú kí ayọ̀ kó kún ojú rẹ àti kó kún ọkàn rẹ ju bá a ti ń sọ̀rọ̀ bọ̀ láti ẹ̀kan lọ.
Olórí, ṣe ní bí inú mi ṣe dùn, bẹ́ẹ̀ ni ìjọba Ọlọ́run wá kún fún ayọ̀ tó ju tèmi lọ. Torí a kọ wípé ayọ̀ ń bẹ ní ọ̀run lórí ẹlẹ́ṣẹ̀ kan tó ronú pìwàdà. Bẹ́ẹ̀ ni olórí, ẹ mú ọwọ́ yín wá.
Ìyà ayérayé ni fẹ́ni tó kú láì fi Jésù jọba. Ìyà ayérayé ni fẹ́ni tó kú láì fi Jésù jọba. Ìyà ayérayé ni fẹ́ni tó kú láì ní Jésù lólúwa. Ìyà ayérayé ni. Mo ní fẹ́ni tó kú láì fàyè rẹ̀ fún Jésù. Ìyà ayérayé ni. Mo ní ẹkún.
Ẹ̀yin olóyè àgbáwo, nígbà tí gbogbo wa ti wà níkàlẹ̀ tójú sì ti pé, ẹ jẹ́ ká máa bá ètò nìṣó.
Ẹ bẹ́ẹ̀ ni, bíṣọ̀bù pẹ́ ni ẹnìkan pẹ́ṣẹ̀, àti pé àwọn àárọ̀jọ́ mùsùlùkùn ó yá bẹ̀rẹ̀ ètò bẹ̀rẹ̀.
Tó bá wá rí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ ohun tí a wá ṣe níbí lónìí, láti mọ ẹni tí yóò jẹ ọba ìlú wa yìí, ta ni ó bá Ifá ní gbólóhùn nínú yín?
Kí bàbá ọ̀tún bá fá ní gbólóhùn.
Ọ̀tún, ẹ gbà, ẹ bá Ifá ní gbólóhùn. Tó Ifá olókun asọ̀rọ̀dayọ̀, bó bá ti rí ni kó wí o, torí ẹ̀yin la wo, àwa lọ̀gbẹ̀rì, iwájú ọpọ́n Ifá ọgbọ́, ẹ̀yìn ọpọ́n Ifá ọgbọ́, olùmúlọ̀tún, ọlọ́kọ̀ọ̀ràn lòsì, àárín ọpọ́n Ifá ìta ọ̀run, má fi bí péré, má fi re pebi, bó bá ti rí ni kó wí o. Mo jíire, mo sùn re, mo mọ̀rìn àlùkò rìn lẹ́sẹ̀, níran ni wọ́n rán mi wá, èmi kọ́ mo ránra mi, nítorí náà àṣẹ dọwọ́ ẹni tó rán mi wá. Ẹ̀yin olóyè, ọ̀tọ̀ ni ohun tí Ifá wí o. Ifá ní kì í ṣọ̀rọ̀ a ó jọba ọ̀jọba ló wà nílẹ̀ yìí o, nítorí àwọn òòṣà ló bínú gidigidi.
Àgbáwo, tá a bá pẹ́ lórí yín, èsìkéṣe akùnni, kí ni Ifá wí gangan gangan?
Ifá ní a ó gbẹbọ ìtúbá, bẹ́ẹ̀ sì ló ní Akínọlá ọmọ ọba Fádégbọlá ni ó gbẹbọ ìtúbá yìí kí ìlú ó ba lè tùbà kó ba lè túṣẹ́. Nígbà náà la wà mọ ọmọ oyè.
Ó ti yá, bíṣẹ́ ọ̀pẹ ni Ẹnìkan pẹ́ṣẹ́.
Ẹ bó bá ti jẹ́ pé ohun tí fáfẹ́ rèé, ká ṣe tutù kálàáfíà lè jọba nínú ìlú yìí, táwọn alálẹ̀ ilẹ̀ yóò sì ní bínú sí wa, á ṣe kọ́mọ ọba láti gbé tutù ni, ó ti dandan. Bó bá ti jẹ́ ohun tọ́wọn nílẹ̀ fẹ́ rèé, á ṣe, ó ti di ṣíṣe.
Àgbàkin, ìjọ lérò wípé Akínọlá yóò gbà láti gbé ẹbọ ìṣá.
Kò ní gbé kí ni wọn ò bí baba dákun bàbá rẹ̀ kó bá gbé, kò ní gbé. Àwọn o ṣeun.
Ó ṣe.
Ẹ̀jẹ̀ àdọ́dọ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ àdọ́dọ̀
Ìlú tí kò ní
Yóò tùbà yóò túṣẹ́ o nígbà tí a bá ti ṣe ohun tí fáwọn.
Kò ní túṣẹ́. Ẹ jẹ́ ká fi Jésù jọba, káyé wa kó lè nítumọ̀. Ẹ fi jọba o. Ẹ fi jọba o, ẹ fi jọba. Aládé àlàáfíà, ẹ fi jọba. Ẹ fi jọba o, ẹ fi jọba.
Ẹ káàsán láàfin o.
Akin Akin.
Ọba lọ́la.
Ọba lọ́la.
Yóò yẹ ọ́.
Akin Akin.
Ẹ kú ìlú. Ìgbélé bá ti ń dàbọ̀ bí.
Kó lè máa da ìlú náà ni.
Ìlú á da, ìlú á tó. Ẹ̀yin olóye, ẹ ti ránṣẹ́ pẹ̀ ń bọ̀, kí n ti fi lé pọtí, kí n ti fọ̀nà roka.
Àkúkú yàáfin àyàfin Akínọlá, olórí ńkọ́?
Olórí ń rẹjú lọ́wọ́ nulẹ̀. Àbí kí n bá yín ké sí wọn?
Kò nílò kó pè wọ́n. Má ṣe yọnu, má ṣe yọnu. Ohun tá a bá wá náà kò le, kò le. Ó sì.
Akínọlá, níwọ̀n bíi wákàtí díẹ̀ sẹ́yìn, a wà nílé àgbáwo láti lè mọ ẹni tí yóò jọba àti tí yóò wà lórí àpèrè yìí, ṣùgbọ́n ọ̀tọ̀ lohun tá a bá lọ, Akínọlá, ṣùgbọ́n ọ̀tọ̀ lohun tí Ifá ń wí. Ọ̀tún.
Akínọlá, Ifá ní kó o gbẹ́bọ ìtúbá nítorí kí ìlú kó bá lè tùbà, kó bá lè túṣẹ́, nítorí wípé àwọn òòṣàlú wọ́n ń bínú gidigidi.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Akínọlá, gbọ́, kí kò sóhun tó burú nínú rẹ̀ kó o kọ̀ gbẹ́ bọ́ kí káwọn alálẹ̀ ilẹ̀ mi má bàa bínú sí wa ni ó bá tán, ó tán.
Ẹ ṣeun ẹ̀yin olóye, àmọ́ pàtàkì ibẹ̀ ni wípé èmi ò lè gbé ẹbọ kẹ́bọ kankan.
Akínọlá.
Àgbàkin, ẹ ṣe sùúrù. Akínọlá, ìwọ ò mọ̀ pé bí kò bá kí ń ṣe ti àwọn òrìṣà yìí àti alálẹ̀, ìlú ò bá ti dàrú, àti pé ọ̀tọ̀ lohun tá a bá lọ lé Ifá, ọ̀tọ̀ lohun tí Ifá wí.
Ẹ wò, mo ti wà nínú Jésù Kristi. Bí ẹnikẹ́ni bá sì wà nínú Kristi, ó ti di ẹ̀dá tuntun, àti wípé ohun àtijọ́ ti kọjá lọ. Ẹ sọ fún mi, ìrẹ́pọ̀ wo ló wà láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀? Mo ti wà nínú ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ sì rèé kò gbọdọ̀ gbọ́ òkùnkùn ṣe. Ẹ wo, ẹ kọ̀ àwọn òrìṣà yìí sílẹ̀ tí wọ́n ní etí ṣùgbọ́n wọn ò lè gbọ́ ọ̀rọ̀, wọ́n ní ẹnu wọn ò lè fi sọ̀rọ̀, wọ́n dẹ̀ ní ojú ṣùgbọ́n wọn kò fi ríran. Ẹ kọ̀ gbogbo òrìṣà yìí sílẹ̀ kí ẹ sì fi Jésù.
Bẹ́ẹ̀ni rẹ sọ.
Ó wá sọ̀rọ̀ kátikàti sí àwọn onílẹ̀, àwọn òrìṣà tí bàbá ńlá rẹ ti ń bọ̀ ká tó bí ọ. Akínọlá, máa fa ohun tọ́wọ́ rẹ ò tó o. Akínọlá, máa dánwò.
Ẹni àpọ́nlé tẹ́ ni mo pè ọ́, mi ò mọ̀ pé ní àbùkù gbáà ló jẹ́.
Rárá o, ẹni àbúrò Ọlọ́run lèmi, nítorí náà kò sí ohun tá a lè ṣe fún mi tó lè ṣe nǹkan.
Akínọlá, wò mí wò, àánú rẹ ṣe mí, àánú rẹ ṣe mí. Mo mọ̀ pé ó lágídí, ó lágídí, mo mọ̀ pé ó lágídí, mo mẹ́ni tó fi jọ, mo mọ̀, àmọ́ wá gbọ́ mi o. Kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, ẹnìkan ó lomi lẹ́yìn ẹsẹ̀ jẹ nìkan lọ. Wọ́n ó fi mú fẹ́ra bí abẹ̀bẹ̀ nínú ìlú yìí, ó gbà. Akínọlá, nínú ìlú yìí, ó gbà. Àyọ̀lóye, mo ń lọ sí mi.
Akínọlá,
Akínọlá yóò gbà, ó pẹ̀lú fẹ́ra bí abẹ̀bẹ̀.
Ìlú tí kò ní Jésù, Onítùbà kò ní túṣẹ́.
Akínọlá, nínú ìlú yìí.
Ẹ jẹ́ ká.
Ẹ máa gba gbogbo ògo.
Akínọlá, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Akínọlá, ariwo àwọn olóyè ló jí mi nínú ilé. Àwọn wá dàbà yìí.
Wọ́n ti lọ, ṣùgbọ́n màá máa ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Ọlọ́run á gba gbogbo ògo.
Akin kò mọ̀ wípé olóyè òsì àti àgbà Akin akéèké ni wọ́n o. Má dá mi lójú torí Ọlọ́run o.
Onílé fìjọba, kálejò fìjọba. Ọkùnrin fìjọba.
Òréré awo ayé ń ló dífá fún ayé, ọ̀pẹ̀rẹ̀kẹ̀ awo àtàn ló dífá fún àtàn, òkòtò ǹkòrò awo egúngún, másàkèwọ̀ awo ọlọ́fin, másàkèwọ̀ awo Oòduà, àkèré tó sàkèwọ̀ ó dàkú dámínú ní tó òṣè.
Ládé ké ní màá rọ́, làlùkò ké ní mọ̀sán.
Odídẹrẹ́ nìkan ní kété ẹ̀ ní mẹ̀ya mẹ̀ya mẹ̀ya.
Níbi awíládé yìí o, a ò gbọ́dọ̀ sójó, bẹ́ẹ̀ ni a ò gbọ́dọ̀ bẹ̀rù, torí ẹnìkan ẹ̀ kì í kẹsẹ̀ ìbodò kó tó máa kígbe òtútù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin awo, ẹ wo, ẹni bá ní kí là á ṣe, òun là á ṣe wọ̀. Akínọlá ti ní kí làwọn ó ṣe, òun sì di dandan ká ṣe wọ́n. Ó ti jálé agbọ́, ó di dandan ká gbọ́ ta, agbó gbọ́dọ̀ ta ni.
Nítorí pé ó ti fewé sẹ́nu, dandan sì ni kó rí jọ òdì.
Bẹ́ẹ̀ni.
Àgbẹ̀wò iṣẹ́ ti fi ṣe ó yá.
Ìwọ ẹbọra tó torígun mẹ́rin lẹ́dọ́, Akínọlá wípé òun ò gbé ẹbọ kẹ́bọ, ó ní pé òun ò bá òrìṣà kankan ṣe mọ́, ó ní pé ò ní etí, bẹ́ẹ̀ sì ni ẹ ò ní ojú, ṣùgbọ́n mo wá fẹ́ kẹ́ ẹ fi yé wípé ẹ ní etí, bẹ́ẹ̀ sì ni ẹ ní ojú. Níbikíbi tó o bá wà, kí o lọ bá Akínọlá àti olórí Fádégbọlá, kí o ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú, kí o ṣe wọ́n jàtijàti, torí jọ́ tí ọmọdé bá dárí sapá omi apápá, ńjọ́ tí àgbàlagbà bá dárí sọ̀rọ̀ kò ní rókòkò. Bí ọkà bá pọ̀jù apá tórótóró ni, bí ẹ̀bìtì bá pa tí apá tíyetíye, igi tí ọkà bá fẹnu sọ ẹnu ọkà ní kú sí, bí ajá bá kú akútò ntògóró ni, bí àgùntàn bá kú akútò ntìjọ̀bọ̀. Ẹ jẹ́ kí Akínọlá kú bájá tí ń kú tòun ti gògóró, ẹjọ́ kú bágùntàn tí ń kú tòun ti jọ̀bọ̀ lọ́rùn. Ẹ jẹ́ kó gbapò ní kúkú bí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tí ń gbapò ní kúkú. Ìwọ onílẹ̀ o, ìwọ onílẹ̀ o, ìwọ onílẹ̀ o, ìwọ onílẹ̀ o, tara ṣàṣà kó dìde, tara ṣàṣà báyìí kí o lọ bá Akínọlá àti olórí Fádégbọlá, kó o ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú, kó o jẹ́ kí wọ́n kú bájá tí ń kú tòun tògóró, kí o pa wọ́n bágùntàn tí ń kú tòun ti jọ̀bọ̀ lọ́rùn, kó o jẹ́ kí wọ́n gbapò ní kúkú bí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tí ń gbapò ní kúkú, kí o ṣe wọ́n játijàti, kó o jẹ́ kí wọ́n gbapò ní kúkú bá ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tí ń gbapò ní kúkú. Èyí mo wílò ní kàṣàṣẹ ọ̀rọ̀ tí arúgbó bá sọ yẹn dàṣẹ òdègún ó yá lọ tara ṣàṣà. Ẹ̀yin olóyè, tó bá máa fi di àfẹ̀mọ́júmọ́ ọ̀la, ẹ lọ sáàfin kẹ́ ẹ lọ wọ̀ ẹran tó ti kú láàfin.
Akínọlá yóò wá gbà wípé ẹran tá a fà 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 tí ò já ni wọ́n ń pè ní nọ́mọ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n ti ṣe tẹ́nì kò ṣe rí, ó di dandan ó ti wo rí tẹ́nì kò rí rí.
Ẹ̀yin ọ̀gbà ìlú, ẹ kú ọ̀wọ́n ṣe.
Ẹ kú kí ìlú ó lè dá.
Ẹ wo, ẹ jẹ́ àtẹ̀síwájú sínú yàrá ìmùlẹ̀ ká lè lọ parí àwọn ètò tó kù. Bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí.
Ta ni ìwọ? Akọ̀wé rẹ̀ wípé kò sí ohun ìjà kan tá a ṣe sí mi tó lè ṣe nǹkan, nítorí a kọ wípé a ti lé olùfisùn àwọn arákùnrin wa jù sí ayé, ẹni tí ń fi wọ́n sùn lọ́sàn-án àti ní òru, ṣùgbọ́n tí a ṣẹ́gun rẹ̀ nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nípa ẹ̀rẹ́ ẹnu wa. A sì kọ̀wé rẹ̀ wípé ogun yìí kì í ṣe tèmi, Ọlọ́run ló lógun, yóò sì jagun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọ inú ilé wa. Ta ni ọba ògo yìí? Olúwa tó le tó pọ̀ ní ogun, nítorí pé a ti fún mi ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, pé ní orúkọ Jésù tó ju gbogbo orúkọ lọ. Bẹ́ẹ̀ lórí kò sì yí padà, ó ṣe Ọlọ́run.
Ogun ńlá lọ́lọ́run ṣẹ́ fún mi lójú ọ̀run lénìí. Àṣé lóòótọ́ ni àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa wọ́n á dàbí òkè Síónì, èyí tí ẹnikẹ́ni kò lè ṣí nídìí.
Akíọ́lá, kí ló dé, kí ló ṣe kò sí?
Ogun ńlá mà ní Ọlọ́run ṣẹ́ fún mi látọjú oorun wá lónìí. Mo rí ẹbọra kan tó ń bá mi jà gidigidi, ṣùgbọ́n nípa agbára Jésù àwa ju aṣẹ́gun lọ.
Mo ṣẹ̀ṣẹ̀ gbà wípé alágbára ni Jésù lóòótọ́, nítorí pé bó ìṣẹ̀lẹ̀ sí mi gẹ́lẹ́, òun náà ni ìwọ náà rí.
Bóyá lára ìdí tí ẹ̀mí Ọlọ́run tí fẹ́ kí n padà nìyẹn.
Ẹ káàárọ̀ láàfin o. Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ láàfin o. Ẹ káàárọ̀ o. Olórí Akínọlá.
Ó dàbí ẹni pé mò ń gbóhùn àwọn èèyàn nínú pálọ̀ lọ.
Ìran ti ṣẹ́. Iná jó wọn.
Bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí èmi la ò rí.
A ò bá wọn láàfin. Wọn ò tún sí ní yàrá ìgbàlejò wọn, iná mú wọn.
Jẹ́ kí n lọ.
Nínú ìlú yìí, ẹnìkan máa fẹsẹ̀ halẹ̀ fúrú wa yìí, ká yẹ wọn láyé, ká yẹ wọn.
Ẹ káàárọ̀ o, olóyè òsì, agbábí.
Òkú àbáyé.
Alààyè làwọn àwọn ìsọ̀kú o.
Rárá o, ó jíjà alààyè ni àwa. Àwa kì yóò kú ikú kúrú kan bí kò ṣe yíyè, kí àwa lè máa ròyìn iṣẹ́ Ọlọ́run.
Olórí Akínọlá, àríyìnà àríyìnà Akínọlá, olórí Akínọlá olórí.
Akínọlá, ó jẹ́ kó yé mi wípé ohun tí a là kọjá lójú ìran lónìí mọ́júmọ́ òun ni wọ́n wá wò bóyá oníṣẹ́ wọn ti jẹ́ ni.
Olórí, ìwé mímọ́ wípé bí Olúwa bá wà pẹ̀lú wa, ó ní ta ni yóò kọ ojú ìjà sí wa?
Ìwọ ń mi fọlọ́ lágbára kan tó ju tèmi lọ. Ìwọ ọgbọ́n yìí ní ìsinmi tí ẹ̀mí ẹ̀ yóò fi bọ́. Èèwọ̀, eégún ò gbọdọ̀ ṣùgbọ́n lu babaláwo, ajá ò gbọdọ̀ jọ̀fọ̀ òkété, Ṣàngó ò gbọdọ̀ jà kó pa gorógbó, mọ́sàkèwà wọ lọ́fi, mọ́sàkèwà wòdùà, àkèré tó sàkèwọ̀ ó dàfò dá mi lónìí. Aláṣẹ ló làbá, alábàá ló làṣẹ, àbá tí mo bá wí àṣẹ ni. Ó yá padà lọ sọ́dọ̀ Akínọlá, nítorí Akínọlá làwọn àgbààgbà lọ sí padà. Yé! Èèwọ̀! Yé! Èèwọ̀! Àgbàdo! Yé! Àgbàdo! Àgbàdo! Yé! Àgbàdo! Ẹ̀yin olóyè, sàǹgbá fọ́, nǹkan bàjẹ́,
Eriwo.
Àgbàwo.
Òsì.
Lọ́rùn lákòókè tó tún kọlẹ̀, ó ní nǹkan àtúngbé kà ń já lọ.
Àgbàwo.
Ẹgbẹ́ ọ̀bọ̀n náà.
Àgbàwo. Ayé o.
Àwọn nǹkan bàjẹ́. Dájúdájú agbára bàmí kan bẹ lára ọmọ Akínọlá yìí. Agbáwọ́, mo wá ṣetán láti fún ṣòkòtò mi kólé, torí mi ò ní gbẹ̀lẹ́rọ̀. Bẹ́ẹ̀ ni, torí dẹ́rù bá kòkè tó kẹlẹ̀, ó níbi tá a gbé kà. Wọ́n ní kí n fà á, mo fà á, ó tóra wọn. Wọ́n ní kí n sọ, mo sọ, kò kọ́ mi lẹ́nu. Wọ́n wá ní kí n rò ó, mo rò ó, kò mú mi nínú. Ẹ̀yin tó láyé, ẹ̀yin tó nílẹ̀, ẹ jẹ́ kó jú wa ṣe o, ẹ má jẹ́ kó ń wà, torí wípé kí ni àbàwọ́n kan kì í kọ́ wọn sọ. Bẹ́ẹ̀ sì ni ní ọjọ́ tí agbáńgbá gbẹ́kọ̀ mẹ́ ìta tí wéré ni. Bẹ́ẹ̀ ni wọ́n á gbọ́ o, Akínọlá ọmọ Fadégbọlá, nítorí pé ìgbín kì í rìn kọkàn aláàánú. Ọ̀pọ̀pọ̀ ti pa á, àpàtó ilé tàlejò. Ọjọ́ tí.
Kọ́ni ní gbèsè lára yìí, ìyàwó kì í dájọ́ rẹ̀ kó sókè. Akíọ́lá ọmọ Fẹ́dígbọ́lá, ikú rẹ̀ rẹ̀ o. Ọjọ́ ọ̀dàbọ̀n ariwo ẹkún ti sọ lé wọn. Ń tàbí jù wọ́n lọ́nu.
Jésù kò ní lè lálàáfíà. Ìlú tí kò ní Jésù kò ní túbà, kò ní túṣẹ́. Ẹ jẹ́ ká fi Jésù jọba, káyé wa kó lè nítumọ̀. Ẹ fi jọba o.
Mo fẹ́ kẹ́ ní ìgbàgbọ́ níbi tá a dé dúró yìí. Tí ò bá nídìí, ó ṣeé ṣe ká má dé ibi. Ṣùgbọ́n ká tó máa bọ́ ohun gbogbo lọ, báwo ni arábìnrin yìí ṣe jẹ́?
Ọmọ gidi ní obìnrin àfẹ́sọ́nà Ìṣọ̀lá yìí. Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí yóò ṣẹlẹ̀, òun àti rẹ̀ gangan lọ́jọ́ wà. Ọpẹ́lọpẹ́ rẹ̀ lára mi, ìbá ti pàdánù rẹ̀.
Ẹ pẹ̀lẹ́ àǹtí, Ọlọ́run dẹ̀ ní fi yín sílẹ̀. Gbogbo ohun tí ò dá nínú ayé tiyín náà, Ọlọ́run máa mú kúrò. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run gbogbo ìpẹ̀kun ayé, a dúpẹ́ fún orí ọ̀fẹ́ tẹ́ fi fún wa láti wà níbí, torí a kọ́ wípé látètè kọ́ṣe Ọlọ́run dá ọ̀run ayé, ayé sì wà ní júùjùú, ó sì ṣòfò. Ọlọ́run sọ pé jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ìmọ́lẹ̀ yìí sì ń jọba títí di èní. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Mo wá dúpẹ́ fún ibi tó ti ń bá ìdílé mi bọ̀, àtèmi àti ìdílé mi. Ọlọ́run tí ò fi ìdílé mi sílẹ̀, mo dúpẹ́ pé ò ní fi ìdílé yìí sílẹ̀. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Mo wá gbàdúrà, ayérayé, ọba àwọn ọba, kí wọ́n lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run àwọn ọlọ́run, kí wọ́n lè mọ̀ pé ìwọ ni ọba àwọn ọba, kí wọ́n lè mọ̀ pé kò sí ohun tí wọn ò lè ṣe, àti kí wọ́n lè mọ̀ pé lẹ́yìn rẹ kò sí ohunkóhun mọ́. Tó bá wá níbẹ̀ bàbá, mo wá gbàdúrà, tá bá rí gbogbo ẹ̀yin àjòjì tó wà nínú ayé Ìṣọ̀lá, tó ń ṣiṣẹ́, tó ń tà, tó ń rà nínú ayé yẹn, akọ̀wé rẹ̀ wípé ẹ̀yin ọmọ àjòjì, nígbà tí ẹ bá gbọ́ ohùn mi, kẹ́ ẹ má ṣe ṣí àyà yín lè, torí akọ́ wípé àyà yóò pa ẹ̀yin àlejò, ẹ ó sì fi ìbẹ̀rù gbogbo sájáde kúrò nínú kọ̀lọ̀fín yín, nítorí pé a ti fún wa ní orúkọ yìí tó ju gbogbo orúkọ lọ, pé ní orúkọ Jésù Kristi ní kí gbogbo eékún kó máa wólẹ̀. Bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́. Tó bá wá rí bẹ́ẹ̀, mo kọjú ìjà sí àwọn ẹ̀mí tó wà nínú Ìṣọ̀lá, àwọn ẹ̀mí tó ń ṣiṣẹ́ tó ń tà nínú àgọ́ ara yẹn, nípasẹ̀ Olúwa, wípé Olúwa bá yín wí nípa ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa wa. Ní ó bá wá rí bẹ́ẹ̀, ní orúkọ Jésù.
Ìṣọ̀lá! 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 Ojú mi! Ìṣọ̀lá! Ìṣọ̀lá!
Ìṣọ̀lá. Ah! Mo ti sọ̀rètí nù lórí rẹ̀ pátápátá.
Kí ló ṣe mí? Ìṣọ̀lá. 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 Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Ìṣẹ́lá tí ẹ dá ayé àtọ̀run, ilẹ̀ ò lè ṣe, ilẹ̀ ò lè ṣe, Ọlọ́run Ilẹ̀ ò lè ṣe.
Ìṣọ̀lá. O ṣeun.
Ọlọ́run ṣe o, wọ́n pẹ́ ṣe o.
Ẹ ṣeun.
Ìṣọ̀lá, jẹ́ ká ṣàbàdúpẹ́ lọ́wọ́ náà. Ó ti wà nínú òǹdè láti bí oṣù 3 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kí a lè fi ògo Ọlọ́run hàn nínú ìlú Ìṣàṣó àti kí gbogbo ìlú Ìṣàṣó lè mọ̀ wípé Jésù nìkan ni ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run. Bí ẹnikẹ́ni bá fi jọba nínú ayé rẹ̀, kò sí ìṣòro tí Jésù ò lè.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ìsìn gan-an ni mo ṣe gbàgbọ́ pé agbára ju agbára lọ. Bí ní bá kùnrin, ikọ́ máa tẹ̀ ní o. Agbára ju agbára lọ. Káàsà, ọkùnrin ni Jésù, ọkùnrin ni gbogbo ìlú ni yóò gbọ́.
Jésù ní agbára pọ̀.
Ìṣọ̀lá.
Ìṣọ̀lá.
Tí kò ní Jésù kò ní lè lálàáfíà.
Ọ̀rẹ́, ẹ kú gbádùn o, ẹ kú jọ́ mẹ́ta.
Bó ló ti ń bọ̀?
Mo máa ń bọ̀ látọjà ni.
Àjẹkù tọkọ ọ̀rẹ́ ẹ̀ èyí tí Jésù wò sàn.
Ọpẹ́ ńlá wà ní fọ́lọ́run, ẹni tó jẹ́ pé kò síbi tí wọn ò tí ì gbé dé tí kò sí àtúnṣe fún ọ̀rọ̀ ẹ̀, àfìgbà tó nípa rẹ̀ ti yá. Ọ̀rẹ́, kí ni ìwọ náà rí sí ti Jésù yìí gan?
Ó jẹ́ wípé ẹni tí kò bá ní Jésù ó ṣòfò, àti wípé àdánù ńlá rẹ̀ ẹni bẹ́ẹ̀ pa àfi ká fi jọba.
Bẹ́ẹ̀ ni, kí n fi jọba, kó fi jọba, àti pé ká fi jọba. Ó ọ̀rẹ́, ó dàbọ̀, máa dẹ̀ tún máa rí ẹ.
Lálàáfíà. Ìlú tí kò ní Jésù kò ní túbà, kò ní túṣẹ́. Ẹ jẹ́ ká fi Jésù jọba.
Ọba kí yín o. Ẹ̀yin olóyè, ẹni tí ó bá fi Jésù jọba, irú ẹni bẹ́ẹ̀ ẹrú rẹ̀ ní í ṣe. Ẹni tí ènìyàn bá jọ̀wọ́ ayé rẹ̀ fún, irú ẹni bẹ́ẹ̀ ẹrú rẹ̀ ní í ṣe. Mo rọ gbogbo àwọn ọba aládé kí wọ́n fi Jésù jọba, ọba tí ń fọba jẹ, arúgbó ọjọ́, Ọlọ́run àwọn ọlọ́run, owó kẹ̀mbẹ̀ débi ìjà, yágbóyájù ọkùnrin ogun. Ẹ̀yin olóyè, ohun kan sọ sí mi lọ́kàn. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ wí náà lẹ wí wọn. Mo fẹ́ kí Akínọlá kó wá dá ilé ìjọsìn ńlá kan sínú ìlú Ìwà yìí. Ilẹ̀ ń bẹ. Àbí kí mo wí?
Kábíyèsí, bẹ́ẹ̀ bá gẹṣin nínú mi gerege ni.
Ẹ ṣeun kábíyèsí, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olóyè. Lóòótọ́ nǹkan tí kábíyèsí wí ohun tó dáa ni.
Akínọlá yóò sì ṣeé ṣe.
Bẹ́ẹ̀ ni yóò ṣe é ṣe, ṣùgbọ́n kò ṣe lórí mi o.
Bíi báwo?
Ẹ ṣe ìdílé, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ìdílé á fún mi lórí ọ̀fẹ́ láti dá ilé ìjọsìn sílẹ̀, ṣùgbọ́n a fún mi lórí ọ̀fẹ́, mo dẹ̀ rí orí ọ̀fẹ́ gbà láti gba Jésù ní Olúwa àti Olùgbàlà mi, àti láti jẹ́ alábàápín pẹ̀lú nínú agbára rẹ̀. Ẹ mi ò wá lè torí pé mo ti rí orí ọ̀fẹ́ ìgbà kí n wá ní mo fẹ́ dá ilé ìjọsìn sílẹ̀, ṣùgbọ́n mo fẹ́ fi yé yín o, àwọn tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti dá ilé ìjọsìn sílẹ̀ wọ́n ń bọ̀, wọn ò dẹ̀ ní pẹ́ dé mọ́. Ẹ jẹ́ kí n wá fi nǹkan kan yé yín sí kó lè bá yé yín dáadáa. Ǹjẹ́ ẹ mọ̀ wípé èmi ló yẹ kí n wà lórí àléfà, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ò fún mi lórí ọ̀fẹ́ láti wà lórí àléfà ni Ọlọ́run wá fúnra rẹ̀ lọ sínú ìdílé kejì láti mú ẹni tó hùn síbẹ̀. Mo wá fẹ́ fi yé yín o, Ẹnikẹ́ni tá a bá fún lórí ọ̀fẹ́ láti ṣe ohun kan tàbí méjì, kó má ṣe gbégbèsè rẹ̀ o, nítorí ó léwu. Torí akọ̀wé rẹ̀ wípé àwọn tá a fún lórí ọ̀fẹ́ láti gbà á, àwọn ni a fún ní agbára láti di ọmọ Ọlọ́run. Ẹ̀yin olóyè, ẹ wo, ẹ má jẹ́ ká fi àkókò wa ṣòfò. Mo fẹ́ fi nǹkan kan yé yín o. Ẹ bí àwọn èèyàn ṣe ń fi Jésù jọba, Ọlọ́run tún ti ní ọmọ kan ní ìjọba rẹ̀ o. Bẹ́ẹ̀ ayọ̀ ń bẹ ní ìjọba Ọlọ́run wa. Akígbe wa sọ fún mi pé òun ní ohun kan tóun fẹ́ sọ. Akígbe.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, bàbá mi o,